Daddy, tí bá ní ká bèrè báyìí, mo mọ̀ wípé ibì kan lẹ gbà tẹ́ fi dé ipò general secretary.
Bẹ́ẹ̀ni.
Tá bá wá ní bóyá wọ́n rìn débẹ̀ ni o, bóyá wọ́n mú yàn débẹ̀ ni o, béèyàn tí ẹ̀ ń sáré débẹ̀ ni o, ọ̀nà wo lẹ̀yin gbà tẹ́ fi dé inú àjọ yìí?
Kéèyàn tó di ipò nínú ẹgbẹ́, á kọ́ jẹ́ ọmọ ẹgbẹ́. So mo jẹ́ ọmọ ẹgbẹ́ yẹn láti 1997, nígbà tí mo kúrò lọ́dọ̀ Gbẹ́ngà Adéwùsì, Báyọ̀wá Films, Bàbá Àtùnú. Mo wà fún bí ọdún 4 àtàbọ̀ kí n tó wá dá company tèmi lẹ̀, Victory Home Entertainment Marketing Company Limited. Láti gbà yẹn ni a dẹ̀ ti ń kó ipa nínú ẹgbẹ́ lọ́tún lọ́sìn, lókè lódò, títí dìgbà tí èmi náà fi gbàpò tí, nítorí lọ́dọ̀ tiwa ètò wà, òfin wà, kò dẹ̀ ó lè bend ẹ̀. So tí mo fi gbàpò tí ní last dispensation tàbí ṣe election tí mo fi emerge as the general secretary of the association.
Ẹ tá bá wá ní ká wò lápapọ̀, ọdún mélòó lẹ ti lò ní ìdí iṣẹ́ à ń ṣe movie, à ń ta movie yìí? Ọdún mélòó lẹ ti lò ńbẹ̀?
Ah, tàbá nígbà tí mo ti dá dúró, a ti ń lọ 17, 18 years báyìí, ṣùgbọ́n nígbà tí mo ti wọ industry yẹn gangan fúnra mi, a tún ro 4 years mọ́ 17 yẹn, tá jẹ́ 21, 22 years tá ti wà lẹ́nu ẹ̀.
Iṣẹ́ téèyàn ti ń ṣe láti bíi ọdún 17 sí 20 ọdún sí 22 gan, èèyàn á mọ̀ pé èèyàn àti bímọ, èèyàn àti ẹ̀ ti di grandpa nu iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, sógún ọdún. Thank you. A ti gbìyànjú.
Àmọ́ tá a bá ní ká wá wò, ká béèrè èròǹgbà tiyín nígbà tí iṣẹ́ yìí wà ní 20 ọdún sẹ́yìn sí iṣẹ́ yìí nísìn, kí làwọn ìyàtọ̀ tó ti jẹyọ?
Ìyàtọ̀ ẹ̀ pọ̀ gidi gan. Ní ti dáadáa bẹ̀, technology ti dé, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀rọ̀, ó ti yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà. Nígbà kan tá a bá lọ́dọ̀ Adéwùsì, bí Ghana Must Go yẹn bíi márùn-ún náà fi ń kó rushes wá, nítorí Adéwùsì máa ń fẹ́ quality. Wọ́n á lọ gbé sórí tape, àwọn tape yẹn pàǹpàpàǹpàǹpà báyìí ni U-matic tapes wọ́n máa ń pè é. Àwọn máa gbé Ghana Must Go tẹ̀lé wọn lẹ́yìn ni. Nísìnyí o lè kó dídí rushes ìwọ àwọn tiẹ̀ lo tape mọ́, memory card náà ń lò. So ìyẹn ó dáa, ṣùgbọ́n ní ti marketing, ìgbà yẹn à ń gbádùn ọjà títà jù sí i lọ. Bí technology ṣe dé, ó lè àti jí àti jalè nídìí industry yẹn, ó ti wá rọrùn gan ju ìgbà yẹn lọ. Ìgbà yẹn àwọn tó ń polówó pọ̀, television stations ò pọ̀. Tó bá kó tó lọ polówó, òun láti kọjá lẹ́ni, because response yẹn is almost instant. Tó bá ti lè dórí afẹ́fẹ́ tó polówó báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni demand ọjà ẹ̀ ló ti wá. Ṣùgbọ́n sìn viewing outlets ó ti pọ̀ rẹpẹtẹ, so kó tó lè get audience wípé òkè o, ẹ wò mí, ẹ rí mi, ẹ wá rà, ó ti difficult sí jùgbà yẹn lọ.
Mo mọ̀ wípé púpọ̀ nú àwọn aráalé, ó lè yé wọn, ó dẹ̀ lè má yé wọn. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí á yé wọn, àmọ́ fún àǹfààní àwọn tí wọ́n ṣe tán ní interest tán máa bá wa ra àwọn iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí general secretary, kí ni àjọ yín yìí, kí ló dá lé lórí, kí lẹ̀ ń ṣe?
Ẹ ṣé gan ni. Àwa ní lẹ́yìn ọgbà fún àwọn òṣèré tí wọ́n ń ya sinimá tí ẹ̀ ń wò nílé. Àwa la jẹ́ kó ṣeé ṣe fún wọn láti yà á, tàdé ń gbé jáde láti dé ọ̀dọ̀ yín. Nǹkan tí ẹgbẹ́ wa ń ṣe òun nìyẹn. Nínú industry yẹn rèé, òun ló jẹ́ bíi moderator, òun ni facilitator, òun náà ni moderator. Tá a bá jẹ́ kó ṣeé ṣe, a tún make sure pé káràkátà sinimá ó ń lọ geere. Gbogbo ohun tó wá lè jẹ́ ìdíwọ́ ìdènà fún ẹgbẹ́ tiwa ń dúró lọ́tùn lósìn, láàrin ìjọba ni o, àti àwọn tí wọ́n ń wò ni o, àtàwọn tí wọ́n ń ṣeré ni o, a wà láàárín wọn. A dẹ̀ occupy ipò tó ṣe pàtàkì púpọ̀. So nǹkan táwa ń ṣe ní kókó òun nìyẹn.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ ní ẹ̀yin nígi lẹ́yìn ọgbà wọn, àmọ́ a rí wípé àwọn producers kan wà tó jẹ́ pé owó ara wọn ló fi ń ṣiṣẹ́, wọn á dẹ̀ gbé wá fún marketer. Ṣé kò sí ìjà tẹ́ ẹ ti jà lórí ìyẹn rí kó tó di pé bóyá ó fìdí múlẹ̀, àbí láti ilẹ̀ lẹ ti gbà wọ́n láyè pé ẹni tó bá lówó ara rẹ̀ kò fi produce?
Ẹ kò sí nǹkan tó burú ńbẹ̀. Tó bá ṣe náà, tó bá ṣe tán, ó gba owó báǹkì ni o, ó tiẹ̀ ló ní ni o, ó ya ni ó rí ni o, tó bá ṣe tán náà, kówó yẹn padà dé, òun náà ni èròǹgbà ẹ tó fi lọ ṣe fíìmù. Àti padà dé yẹn la ṣe tún fi jẹ́ igi lẹ́yìn ọgbà. Tó bá yà á tán náà, tó gbé dé, àdúnàdúrà pẹ̀lú marketer, á kówó fún ẹ, àbí kẹjọ ṣe pé bóyá royalty, iye tó bá ti ń ta o, máa fún mi lówó ẹ̀. Oríṣiríṣi tó bá lè rọ̀ ẹ́ lọ́rùn ní agreement yín ẹjọ́ ní tó wà tá a tún ṣe, tó fi jẹ́ pé gbogbo ọ̀nà pátápátá la fi jẹ́ igi lẹ́yìn ọgbà fún wọn. Kò síjà kankan Pé a fẹ́ débẹ̀, ẹni tó bá lówó ó ṣe fún ara ẹ̀, ẹni tí kò bá lówó, kì í ṣe gbogbo náà ló rówó gbà lọ marketer, kì í ṣe gbogbo marketer náà ló ń lè rówó sọ wípé ẹ gbà, ẹ lọ ṣe fíìmù wa. Ṣùgbọ́n igi lẹ́yìn ọgbà yẹn ni wípé tá a bá fún ẹ lówó fi ṣe, tó bá ṣe tán náà, wàá gbé wá àjọ dúnàdúrà. Kò síjà rárá rárá rárá, kò sí owó ìfẹ́ ṣe náà, wàá gbé ọ̀pọ̀lọpọ̀ àgbé sọ́dọ̀ wa náà ni. Àwa la máa sọ bó ṣe máa gbé gbà tí owó tó ná sórí ẹ̀ yẹn fi lè jáde. Gbogbo ọ̀nà la fi jẹ́ igi lẹ́yìn ọgbà fún iṣẹ́ sinimá ní Nàìjíríà.
Àmọ́ ṣé ẹ̀yin máa ń gbọ́ awuyewuye tó máa ń lọ ń gbòòrò ṣá? Ẹ̀ ní báwo lọ́n ṣe máa ń sọ?
Báwo báwo ni ẹ o?
Wọ́n á ní púpọ̀ nu wàhálà tó ń ṣẹlẹ̀ ní inú industry gan, ọwọ́ àwọn marketer ló ti wá.
Awuyewuye yẹn ó normal, àfi tí wọ́n bá fẹ́ purọ́ ló kù. Ọlọ́run nìkan ṣoṣo ló mẹjọ àfẹ̀yìn pẹran ló mọ̀ ọ́ dá. Ṣẹ́yìn pé táwa jọ ń jẹun sí ní kékeré, àwọn ní kí wọ́n fẹ̀yìn pọ́n ẹran kó wá lóun ò jẹ́ ń bẹ̀ àbí òun ò láta, kò sí ó fẹ́ ṣe tó bá ti fi sẹ́ni tó já bó ṣata díẹ̀ ni ó ti kán sí ẹ lẹ́nu. Àwa náà ló yẹ kán pè, nítorí ẹni tó bá wá tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwa ibi tá a occupy yẹn, ibẹ̀ yẹn gangan ní gbogbo wàhálà tó ń kó ṣe lórí sinimá, ibẹ̀ ló ti lè wo wípé ó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀, ọ̀dọ̀ wa ni. So ó easy fún gbogbo èèyàn pátápátá láti nàka àléébù àbábùkù sí wa, a dẹ̀ ti gbà á, because onílùú kì í fẹ́ ó tú gbogbo ohun tó nǹkan sọ pátápátá tó wọ́n sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Táwọn ṣe ni pé à ń ṣàlàyé fún wọn. Níṣẹ́ ni gbogbo èèyàn ń pariwo mọ́ wa bí ìgbà tọmọdé bá ń pariwo tó fẹ́ jẹun. Gbogbo àtẹ̀ntí òyìn tó tọ́ àti tí ò tọ́, marketer ni.